Hey, hello. Hello, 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 hello. Ẹ̀yin èèyàn wa. Mo ní kí n gbé bó ṣe ń lọ, kí n tó wá mú sétí gbọ́ yín. Kí n sọ bó ṣe ń lọ fétí gbọ́ wa o. Ló bá di ọ̀sán yìí, la tún rí gbọ́ pé Ashley o, pé kábíyèsí ò tí ì gbọ́ ẹ̀bẹ̀ Ashley up till now. Pé Ashley ó ti collapse. Wọ́n ló collapse ní Kirikiri. Àwọn láfògidì. Wọ́n láwọn láfògidì. Wọ́n ní wọ́n padà sáàfin, wọ́n fẹ́ bẹ kábíyèsí ṣe léṣe. Pé kábíyèsí ní ńlá, wọ́n ò gbà ó. Wọ́n ní wọ́n ti gbé lọ sí hospital, kán rush ẹ lọ sí hospital. Òun ò fẹ́, òun ò ní lókùú èèyàn lọ́rùn. Pé kán gbé lọ sí hospital. Wọ́n náà ti rush Ashley lọ sí hospital. Wọ́n ló wà níbẹ̀ tó ń gba ìtọ́jú. Bí àwọn láfògidì lọ́ bá, wọ́n ní, wọ́n ya sí ọ́fíìsì àbí ààfin. Wọ́n ń bẹ kábíyèsí ní kíkankíkan. Pé kábíyèsí jọ̀ọ́, kó fi ìyè dénú. Kó jọ. Ashley wà lọ hospital. Wọ́n ní tó bá kúrò lọ hospital kó tún padà sí Kirikiri. Pé kí kábíyèsí jọ̀ọ́, kọ́rọ̀ yìí kan jọ́ kó lọ parí ní ilé. Wọ́n ní kábíyèsí ní ńlá o. Sufferness tí Ashley fẹ́ kó òun suffer láyé o, lòun fi yẹn, lòun return ẹ̀ back fún Ashley. Hey. Hey, pé kí Ashley ní lọ́kàn láti hu irú ìwà tó burú tó yẹn jáì, ṣó fẹ́ pa òun ni? Pípa Ashley fẹ́ pa òun. Pé supposing ọmọ yẹn. Ó lóun wá, òun rò lọ síwájú, òun rò lọ sẹ́yìn. Pé òun tí ẹ mọ ibi tó ń fẹ́ rọ̀rọ̀ yẹn sí. Pé tí ó bá jẹ́ Ọlọ́run tó wà lókè, ọba tó wà lórí ìtẹ́ fún òun. Ah, ọ̀tá pọ̀, òun lọ́tá pọ̀. Aṣọ́ta tó pọ̀ yẹn, so Ashley wà nù, wá jẹ́ kan nù wọn. Pọ́rọ̀ yìí lágbára o. Ashley wò òun ṣùṣùṣù pé lòun fẹ́ pa òun nítorí kí náà tó what? Àbí níbo lòun ìbá fi Queen Naomi, àbí kí ni Queen Naomi ìbá máa sọ sí? Ó ní therefore, ó ní kán fi Ashley lẹ̀. Pé tó bá gbà tọ́jú tán kó padà sí Kirikiri. Ṣé irú ẹ̀bẹ̀ yẹn ṣó ṣe é bẹ̀ ṣá? Ẹ̀yin èèyàn mi, ṣé irú ẹ̀bẹ̀ yẹn ṣe é bẹ̀? Torí tí n bá wò, bá wò lọ wò bọ̀. Ṣé wọ́n máa sọ pé kábíyèsí láṣejù jàre? Àbí kábíyèsí wọ́n ti bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀, kí ló tún fẹ́ gbà? Ẹ̀hẹn, kí ló fẹ́ gbà? Ah, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Wọ́n ní àwọn láfògidì sọ pé, ṣebí Ọlọ́run ti bá wa ṣe pé nǹkan kò ṣe Tadéníkàwò. Ó ṣà ti wà lálàáfíà. Wọ́n ní kábíyèsí wá sọ pé lóòótọ́ ó wà lálàáfíà pé ṣùgbọ́n situation tóun wà ní time yẹn, tó bá jẹ́ pé nǹkan burúkú ti lọ ṣẹlẹ̀ nígbà yẹn tó bá jẹ́ Ọlọ́run, pé kí lòun ìbá sọ, àbí ìyàwó òun Naomi. Irú orin wo là bá máa kọ? Pé nǹkan méjì ló fi ṣe, ló fi punish, ìbá fi punish àwọn. Ọmọ yẹn abara méjì ló yẹ, ló wà. Kíní ọmọ ẹ̀ ó tún wà lọ́dọ̀, wọ́n tún kidnap ẹ̀. Pé irú ẹ̀ṣẹ̀ wo ló tó yìí? Kí ni nǹkan tí Ashley, kí ló rò dé bẹ́ẹ̀? Ah, punishment tí Ashley tó ní lọ́kàn tó fẹ́ punish òun lòun náà punish ẹ̀ padà.
Pé káwọn láfúrí gidi, pé kán kúrò wájú òun, òun ò ní gbà, jẹ́ kóun fẹ́, kóun tẹ́ ìfẹ́ ara òun lọ́rùn. Kóun tẹ́ ìfẹ́ ara òun lọ́rùn. Kóun ní o. Pé so olúkálùkù kọ́ yìí lọ sinmi ẹ̀dọ̀ náà. Tásìkò bá tó, òun á decide nǹkan tó òun fẹ́ ṣe. Ẹ̀yin èèyàn mi, èmi gan ò lè bá bẹ̀bẹ̀ o. Bí mo ṣe wà yìí, mi lè bá bẹ̀bẹ̀. Torí pé àà, ó ti kọjá be careful. Ó ti kọjá bẹ́ẹ̀. Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Ìwọ obìnrin tó ń tọ́mọ lọ́wọ́, tó ń tọ́mọ lọ́wọ́, obìnrin tó ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní, tó ń tọ́mọ lọ́wọ́, tó ti pẹ́ tó bímọ. Ló wá sọ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ọkàn ẹ le títí, títí, alábìyamọ. Ṣé by force ni? By force ni wọ́n fi ń du ogún ológun? Àbí by force ni èèyàn fi ń fọkọ lọ́kọ? Ìwọ ló fọkọ tí ẹ lẹ̀ tó wá dá lé onílé rú. Ó ní dandan, dandan, dandan pé o fẹ́ gbà lọ́wọ́ ọkọ ẹ̀. No now. No now. O ò lè gba Naomi. O ò lè gba kábíyèsí lọ́wọ́ Naomi. Láyé. Ó kéré sí nọ́mbà. Ashley kéré sí nọ́mbà. Kí ló dé, ṣọ́lọ́run ni ẹ́ ni? Ìwọ nìkan ló ṣẹ̀ fẹ́ jẹ́ princess. Tó bá jẹ́ princess ńkọ́, ó dẹ̀ lọ jẹ́ nílé yín lágbolé yín. Ẹ́, o jẹ́ princess lágbolé yín, o wá fẹ́ gbé princess yẹn, wá máa control kábíyèsí nílé tiẹ̀, ní ààfin tiẹ̀. Ṣèbí family tí yín ti ṣe, tí yín ẹ ti kọjá. Ewo dẹ̀ ní kó wá ranjú mọ́ family oní family. Bó tilẹ̀ jẹ́ pé lóòótọ́ lóòótọ́, ẹbí kan náà ni gbogbo yín. But tí tó wá ṣe yẹn, tí Ashley ṣe yẹn, ó kọjá ààyè ẹ̀. Ó kọjá ààyè ẹ̀ gan o. Ó kọjá ààyè ẹ̀ gan o. A dúpẹ́, a ti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé nǹkan tí ibi tí ọ̀tá fojú sí, ọ̀nà ò gba bẹ̀. Ah! Olúwa ṣeun. Olúwa ṣeun. A ti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo mọ̀ ní kí n sọ fún yín, ẹ̀yin èèyàn wa, pé kí n sọ bó ṣe ń lọ. Torí etí tó bá gbọ́ àlọ́, ó gbọdọ̀ gbọ́ àbọ̀. Báwo mo ṣe ní ká jẹ́ kí gbogbo wa tún jíròrò ká tún sọ sí pé Ashley o, kẹ́ mọ bí everything ṣe ń lọ o. Torí ẹ lè máa sọ pé by this time ó yẹ kán ti bail Ashley. Ó yẹ ká ti máa gbọ́ àwọn nǹkan kan, but tí a bá sọ fún yín, ẹ ní tí lè gbọ́. But tó bá ti yá, tó bá tún release, a tún jẹ́ kẹ́ gbọ́. Ṣùgbọ́n a fẹ́ kí Ashley lè mọ gravity nǹkan tó ṣe. Ẹ ṣeun ẹ̀yin èèyàn wa. Ẹ bá share, kẹ́ bá like, kẹ́ dẹ̀ bá subscribe. Ẹ ṣé gan bẹ́ ṣe ń tẹ́tí sí wa. God bless you all. Amen.